Pẹ̀lú bí àwọn olóṣèlú àtàwọn èèyàn ńláńlá bí wọ́n sì ṣe ń ṣèdárò gómìnà Olúwarótìmí Akérèdọ́lù ti ìpínlẹ̀ Ondo, olórí ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ìyẹn Olóyè Ayọ̀ Adébánjọ, àti olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn Ọ̀gbẹ́ni Peter Gregory Obi, wọ́n mà ti ṣàbẹ̀wò sí ilé Akérèdọ́lù tó wà lágbègbè Ìdí-Ìṣin nílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ sí ìyàwó olóògbé, ìyẹn arábìnrin Betty Anyanwu Akérèdọ́lù, tó sì jẹ́ pé àwọn ọ̀rọ̀ wúrí ìní àwọn bàbá méjèèjì ìní wọ́n sọ nípa Akérèdọ́lù. Nínú ọ̀rọ̀ tí Peter Obi sọ, èyí tó gbé sórí ẹ̀rọ ayélujára X tí wọ́n ń pè ní Twitter tẹ́lẹ̀, inú ti jẹ́ kó di mọ̀ ọ́ ìpè ọjọ́ Ìṣẹ́gun, ìyẹn ọjọ́ Tuesday, ìní Tuesday ọ̀sẹ̀ ti ṣe ọjọ́ àkọ́kọ́ nínú ọjọ́ kejì nínú ọdún 2024, ìní òun àti gbajúmọ̀ ọ̀jọ̀gbọ́n nínú ọrọ̀ ajé ni, èèyàn ọ̀jọ̀gbọ́n Pat Utomi, inú làwọn máa jọ ṣàbẹ̀wò síyàwó Akérédolú. Ọ̀gbẹ́ni Peter Obi ní tí wọ́n bá ń wá àwọn tó fẹ́ kí wọ́n ṣàtúntò Nàìjíríà lọ́nà tó dára, tí wọn kì í bẹ̀rù, tó sì máa ń sọ tó ọ̀rọ̀ tán nígboyà, olókè téńté ní orúkọ Akérédolú yóò wà ó láàrin àwọn gómìnà ẹgbẹ́ ẹ̀. Ó ní kódà yàtọ̀ sí pé ó jẹ́ gómìnà tó nígboyà tí kì í sì bẹ̀rù láti jà fún ẹ̀tọ́ ọmọnìyàn àti òdodo, ó ní lásìkò tí Akérédolú wà ní ipò ààrẹ ẹgbẹ́ àwọn amòfin, ìyẹn agbẹjọ́rò lórílẹ̀‐èdè yìí, Nigeria Bar Association, ó ní bẹ́ẹ̀ náà ló ń ṣe ìwà òótọ́, ìwà òdodo àti ìwà àgbòyà ìlú ń wù. Èyí tó wá fẹ́ gbòmìjẹ́ lójú àwọn èèyàn ní ọ̀rọ̀ tí bàbá Ayọ̀ Adébánjọ máa sọ. Bàbá náà ní tó bá jẹ́ pé ẹlòmíì àbí gómìnà míì ló kú nílẹ̀ Yorùbá, ó ní níbi tí ọjọ́ orí òun dé yìí, tó ń jẹ́ bàbá tó tó Akérédolú bí lọ́mọ, tágbà sì tún ti dé, nítorí pé jẹ̀lẹ́ńkẹ́ lòun rìn sìn, ó ní kò yẹ kóun tiẹ̀ jáde rárá, ó yẹ kóun rán àwọn ọmọ àwọn aṣojú ní Afẹ́nifẹ́re, ó yẹ kóun rán wọn lọ ni. Ó ní ṣùgbọ́n kì í ṣe bíi ti Rótìmí Akérédolú o, ó lóun gbọ́dọ̀ wá ni, nítorí pé Akérédolú nígboyà, ó ló jẹ́ni tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re àti gbogbo ilẹ̀ Yorùbá ò ní gbàgbé. Onígbà tí àwọn Fúlàní tí wọ́n ń dúnkokò mọ́ ilẹ̀ Yorùbá, ó láwọn làwọn mọ àṣírí táwọn èèyàn kò mọ ipa tí Akérédolú kó láti gbéná wojú wọn. Ó ní kódà àwọn ìjà kan wà tí ó hàn sáwọn èèyàn tí ìjọba àpapọ̀ lábẹ́ ààrẹ àná ajagunfẹ̀yìntì Muhammadu Buhari tí wọ́n bá Rotimi Akeredolu jà, ṣùgbọ́n tó ní Rotimi Akeredolu kò máa wojú Uche, tó sì gbéná wojú Buhari àtàwọn Fúlàní padà. Bàbá Adébánjọ ní irú èèyàn bẹ́ẹ̀ kọ́ lòun yóò rán aṣojú wá láti wá kí ìyàwó àtàwọn ẹbí ẹ̀. Ó ní ìdí èyí ló jẹ́ kóun fúnra òun gbéra tóun kó àwọn ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re ṣòdí láti wá ṣe ẹ̀yẹ ìkẹyìn fún Akérédolú àti láti wá kí ìyàwó ẹ̀ kó ara fẹ́ra kù.